Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa lọ bá Ànábì wa Muhammad àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìránṣẹ́ Ànábì wa Muhammad. Ìkẹ́ náà kó wá ṣàn lórí bàbá Mọ̀lánà Sheikh Adam Abdallah Al-Aluri. Àlékún kẹ́, àlékún gẹ̀ kọ́rọ̀ kó máa bá ṣe fún bàbá onímọ̀ lágége àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe bàbá Sheikh Adam kalẹ̀ àti àwọn àlùfáà wọn àti gbogbo àwọn ọmọ kí wọn tí wọ́n ti bọ́ sálkìyàmọ̀, kọ́rọ̀ kó bá wa kẹ́ wọn. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run, àlékún ẹ̀mí gígùn, àlékún jẹ́rí ọ̀tá, àlékún kíkún lápá Ọlọ́run, àlékún àsọbádé Ọlọ́run máa bá fi ṣẹ̀ṣọ́ fún bàbá Mọ̀lánà Mudirul Markaz. Hafizakumullahu wa ra'akum. Gbogbo ayé ti jókòó níbi ẹ̀kọ́ tí ẹ máa ń kọ́ wa, àmọ́ kí ẹ tó ṣàǹfààní tẹ́ máa ń ṣe fún wọn gbogbo gbà, gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín alálùbáríkà ni. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum
Assalam wa rahmatullahi wa barakatuh.
Babaláyé gẹ́lá àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah káwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Wọ́n ní kí ọmọ àwọn almuhaddith káwọn náà sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó já rí bàbá àgbà lágége pẹ́. Ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa ní gbogbo ìgbà náà ni Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Gẹ́gẹ́ bí ètò tí ẹ wá gbé kalẹ̀, a fẹ́ yọ nínú hadir ká wá fi lọ ṣe dédé mustaqbal. Kí Ọlọ́run kí ó já rí pẹ́ sà. Ẹ ṣàlàyé fún wa ní halqa tó kọjá wípé Markaz, àwọn NUC wọ́n ti approve jamia wa, university wa. Kọ́rọ̀n kí ó jẹ́ àrí pẹ́sà. Gẹ́gẹ́ bí ẹni pé ẹ̀yin náà lẹ lọ̀rọ̀, àlàyé tó sì pọ̀ ń bẹ, ẹ̀yin náà lè ṣe fún gbogbo ayé. Jamia wa, ètò náà sà, irú kí ni wọ́n fẹ́ máa ṣe ń bẹ̀, kí ni àwọn courses tó wà ń bẹ̀ àti ìlànà àti ìwọlé sà? Akramakumullah.
Alhamdulillahi rabbil alamin. Wal aqibatu lil muttaqin. Wala udwana illa ala zalimin. Ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ètò jámíà yìí,
Anakumullah.
gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, tẹ́ḿpléètì Azhari
Akramakumullah.
òun ni bàbá láwọn fẹ́ náà láwọn mú
Radiyallahu ta'ala anhu.
láti dá Markaz kalẹ̀. Tẹ́ḿpléètì Azhari, tá bá wo Azhari, Azhari ní àwọn ma'ahid tó ń pè ní Ma'ahidul Azhar.
Akramakumullah.
Ibẹ̀ tọ́mọ bá ti wọbẹ̀, primary school ẹ̀, secondary school ẹ̀, jamia ẹ̀, Azhari ni.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sà.
So kò sí nǹkan tó burú fún wa àti ní primary àti ní secondary, a ní diploma gẹ́gẹ́ bí ètò Nàìjíríà wa.
Akramakumullah.
Ó ti wá dórí jamia.
Alhamdulillah.
So kí gbogbo ẹ máa jẹ́ Markaz, Markaz, Markaz.
Akramakumullah.
Àfikọ́ṣe Azhari ni.
Allahu akbar.
Kì í sì ṣe àbùkù fún ẹni ọmọ Markaz ká sọ pé Markaz náà ni kò jáde kúrò.
Anakumullah.
Kì í ṣàbùkù.
Bẹ́ẹ̀ni sà.
Àpọ́nlé ni. Tí nǹkan bá tóbi tán lèèyàn máa rí gbogbo yẹn, tí nǹkan ò bá ti tóbi lèèyàn máa káàkiri.
Allahu akbar. Tí nǹkan ò bá tí tóbi tán.
Tí ò bá tóbi tán lèèyàn máa ó máa wá bùkátà èyí tó kù yẹn, a máa wá lọ bòmíì.
Allahu akbar. Anakumullah. Anakumullah.
Àmọ́ tó bá tóbi tán, bùkátà nǹkan tó ń wá kò ní rí ń bòmíì.
Allahu akbar.
Ibẹ̀ náà ló ti máa rí.
Allahu akbar.
Ìyẹn jẹ́ àkọ́kọ́.
Akramakumullah.
So ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ní pé a ti bẹ̀rẹ̀, NUC ti fọwọ́ sí. Ọ̀tọ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń rò pé NUC o kò ní gba Jamia Ìlọrin, kò ní gba ètò àbí kò recognize ṣáádà, kò ṣe gbogbo ẹ̀. NUC tó ju Jamia Ìlọrin lọ.
Akramakumullah sir.
Ó ti recognize ẹ̀. Wa madha ba'da al-haqqi illa ad-dalal. So òun ni
Akramakumullah sir.
Walhamdulillah, Jamia Ìlọrin náà ó ti fọwọ́ sí. So àwọn ọmọ tó fẹ́ ní ṣáádà yẹn lọ́wọ́, diploma, orúkọ wọn ó ti jáde tó jẹ́ ti Jamia Ìlọrin, tí wọ́n dẹ̀ ti issue certificate wọn.
Akramakumullah sir.
So ó kù kán máa wá gbà láì pé wọ́n ní diploma yẹn lọ́wọ́ nìyẹn.
Akramakumullah sir.
Ìyẹn náà ó lọ bẹ́ẹ̀. So a ti wá ní nǹkan tí ó yé ọ̀pọ̀lọpọ̀ ní pé kì í ṣe pé a fẹ́ Nàìjíríà ó wà flex, ó wà, ó tóbi, ọ̀rọ̀ ẹ̀kọ́ ọbẹ̀ tóbi.
Akramakumullah sir.
So àfi ká wà flexible, kí a mú agbọ́nrin ta fẹ́ mú níbẹ̀. Nǹkan tí mo mean pẹ̀lú ẹ̀ ni pé a máa gbogbo èèyàn máa béèrè pé ok, university, a kọ́ engineering bí engineering.
Anakumullah.
A kọ́ ní university wa, a kọ́
Technology.
Technology ní university wa.
Akramakumullah sir.
A kọ́ kí tún ni?
Tibu.
Medicine a kọ́ ní university wa.
Akramakumullah sir.
A kọ́ ní a kọ́. So àwọn nǹkan míì wà tó pọ̀ táwọn university ń kó dání, àwọn ò nídìí ẹ̀.
Anakumullah.
Àwọn ìjẹ́ university, èèyàn lè jẹ́ university kan rárá pé Lórí kọ́ọ̀sì kan.
lórí kọ́ọ̀sì kan. Akramakumullah.
But àwọn nǹkan tó máa attach mọ́ kọ́ọ̀sì yẹn pọ̀.
Anakumullah.
But ẹyọ kan náà ni. Mo mú àpèjúwe Bible University.
Akramakumullah sir.
So though Bible nìkan kọ́, but Bible ni core knowledge tí wọ́n máa máa kọ́.
Anakumullah.
Wọ́n lè láwọn nǹkan míì tí wọ́n máa máa kọ́. So bẹ́ẹ̀ làwa náà ni.
Anakumullah.
So university wa ó ní core knowledge wa, Arabic and Islamic
studies.
Studies ó ní, nítorí pé Markazu Talim Al-Arabi Al-Islami Ó ní.
Allahu akbar.
So core knowledge wa ni. So
gbédè Lárúbáwá dáadáa.
Ó sì so, but Nigeria, English là ń lò. Èyàn ó gbọ́ English dáadáa, kódà ẹni tí ó lọ primary school níbí báyìí á kọ́ ní Gẹ̀ẹ́sì ẹ̀ tó fẹ́ mọ̀, tó yẹ kó mọ̀, kó lè bá ẹgbẹ́ lọ.
Allahu akbar.
So ìyẹn ni àwọn nǹkan tí a fẹ́ tá a fẹ́ mú lò.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà. Bí gbogbo ayé ṣe ń gbọ́ lẹ́nu yìí náà, wọ́n ti mọ̀ pé fa innal haqqa ma qalahu al-mudiru. Bẹ́ẹ̀ lómi bá sọ, wọ́n lè sọ pé òun kọ́ ló lọ́rọ̀, àmọ́ bí gbogbo ayé ṣe ń gbọ́ lẹ́nu yìí, wọ́n ti mọ̀ pé yín gangan lẹ lọ́rọ̀. Nígbà tẹ̀sí ní kí ní approval inú àpò yín ló wà ẹ ti.
Ah, mi ò wọn kò ń ṣe nǹkan tó máa fi hàn gbogbo èèyàn.
Anakumullah. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí nísìn, ìtútù ẹ̀mí, ìtútù ọkàn ni ó máa jẹ́ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́, kódà ilé tó jẹ́ ọmọ Markaz àbọ̀ ọmọ tó jáde ilé kéwú bòmí àbí fáríọ̀ Markaz Tí wọ́n ń wá bí wọ́n ṣe fẹ́ tẹ̀síwájú níbi ẹ̀kọ́ Arabic and Islamic Studies, kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́ sà. Ṣé gbígbọmọ wọlé, ṣé ó ti wá bẹ̀rẹ̀ náà ní sà?
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Akramakumullah sà.
Lágbọ́rọ̀ Ọlọ́run. Gbígbọmọ wọlé, A ti bẹ̀rẹ̀ sí gba ọmọ.
Allah. Alhamdulillahi rabbil alamin.
Gbogbo ọmọ tó bá mọ̀ pé òun fẹ́ register fún àwọn courses wọ̀nyí, so àwa tó inú lábẹ́ Arabic and Islamic Training Center kò dí wa lọ́wọ́ ká má kọ́ kọ̀ǹpútà.
Anakumullah.
Tó ráyè kọ̀ǹpútà la wà. Kọ̀ǹpútà wọn máa jẹ́ borrow Course fún àwọn nǹkan tó máa ṣe.
course.
Bó mọ́ Arabic tó fẹ́ fi ṣe kí náà, ó gbọ́dọ̀ mọ kọ̀ǹpútà mọ́.
Bẹ́ẹ̀ni sà.
So ó ní ẹ mo dẹ̀ ti gbé kinní yìí nígbà kan tó ti pẹ́ ní pé Markaz a gbọ́dọ̀ kọ́ kọ̀ǹpútà.
Ní marhala thanawiya àti ìdádíyà.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sà.
But ń gbà yẹn, àwọn èèyàn ń ṣì mí gbọ́, wọ́n ń ṣì mí gbọ́. Àkéwú náà ní kan wá kékeré ní kọ̀ǹpútà. Ah.
Ń tẹ́ ń rí wọn rí gbà náà.
Láéláé wọn rí, kò dẹ̀ yé wọn. Òun ló délẹ̀ yìí. Kódà ń gbà yẹn kán fi ṣe ọwọ́ sí.
Bẹ́ẹ̀ni, mihna.
Mihna.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn wọ́n pé ah, kéwú náà ní kán wá kọ́, èwo ni mihna? Ṣé ó kéwú tó tán ní kó wá kọ́ ìṣọ́ ní kó fi jalè ni? Ó gbọ́dọ̀ níṣẹ́ tó máa. Ànábì Ọlọ́run wo ni ò níṣẹ́ ọwọ́? Ó níṣẹ́ ọwọ́ yẹn, ó dà papọ̀ mọ́ dáwà tó ń ṣe ni. But ńgbà tí ó yé ọ̀pọ̀lọpọ̀, so òun ni ní ìsìn bóyá ó tiẹ̀ ti di dandan, yóò wá yé wọn.
Tó bá ti fẹ́ bá gbà yí mu.
Tó bá fẹ́ máa ṣẹ̀mí nínú ìgbà yìí, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan wọ̀nyẹn.
Allahu Akbar. Akramakumullah.
So èyí nǹkan tí.
So lábẹ́ Arabic and Islamic Studies yẹn, so yóò kọ́ kọ̀mpútà náà gẹ́gẹ́ bí lè tí yẹ tó.
Dáadáa. Dáadáa.
Akramakumullah. Bí wọ́n ṣe ń gbọ́ yìí nísinsà, kọ́nà kó jẹ́ àríyìn pẹ́sà pé a ti bẹ̀rẹ̀ sí gbọmọ wọlé, àwọn àǹfààní wo ló wà fáwọn tí wọ́n ti jáde ti pẹ́ tó jẹ́ pọ́ mọ́? Anakumullah, kọ́nà jẹ́ àríyìn pẹ́sà, because àwọn ìbéèrè mi máa wá tó yẹ sí pé a máa dàrú lọ́kàn ẹlòmíì. Irú àwọn tó ti jáde diploma mọ́sálásà, kọ́nà kó jẹ́ àríyìn pẹ́, bóyá láti 2006 ló ti jáde, inú bí náà ló dẹ̀ ti ṣe diploma, àbí 2010 tí tó fi di ọdún yìí.
Kó máa bọ̀.
Akramakumullah.
Kó máa bọ̀.
Kó máa gbé ṣáadẹ́ ẹ̀bọ̀ bẹ́ẹ̀ náà.
Àà, kó máa bọ̀.
Anakumullah.
Àwọn ò ní táyàn kan nù, àfẹn tó bá tààrẹ ẹnu. Kullukum yadkhulul janna illa man aba. Ilẹ̀kùn aljanna ṣí fún ẹnikẹ́ni àfẹni tó bá kọ̀ ipò wọn ò ní wọlé. So ibẹ̀ yẹn, ẹni tó bá ti jáde ti pẹ́, ó ṣẹlẹ̀ ń gbà tí wọ́n dá tòjí lẹ̀, àwọn tó ti jáde ti pẹ́ wọ́n padà wá wọlé fún tòjí, wọ́n dẹ̀ jáde. Bẹ́ẹ̀ náà làwa náà ní ìsìn, ẹni tó ti jáde, kódà tó jáde tòjí tí ò tiẹ̀ rántí pé tí ò dúró de ṣe diploma, ààyè sílẹ̀ fún.
tí ó dúró ṣe diploma, Allahu Akbar.
Requirement nǹkan tó máa ní, wọ́n á ní JAMB, wọ́n á gba fọ́ọ̀mù yẹn ní Markaz. Ẹ gbọ́?
Anakumullah.
JAMB wá sí Markaz, wá gba fọ́ọ̀mù yẹn.
Akramakumullah.
So ààyè JAMB wà ń bí, yóò ṣèdánwò JAMB, score tó bá ní tó fẹ́ fi wọlé, àní announce nísìn.
Akramakumullah.
Àmọ́ sure wípé kìíní wọ́n á máa wá JAMB máa ní seat bí ọ́fíìsì ẹ̀ ń bí.
Allahu akbar.
So láì pé àwọn iye tá a fẹ́ máa gbà, iye tí requirement wa, nǹkan tí wọ́n ń gbà ní.
Alhamdulillah. Anakumullah.
Àmọ́ àní tó kò ní lè débi pé a fẹ́ gba, àbí ọmọ mi á sọ pé òun JAMB JAMB JAMB, ẹ̀ a fẹ́ kó JAMB.
Anakumullah.
A fẹ́ kó JAMB, kó wọlé wá ni.
Gbogbo kí Ọlọ́run kó jẹ́ kí á rí bàbá láyé pẹ́sà. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa yìí, ìrọ̀rùn náà ṣáà ni ẹ̀ ń wá fún gbogbo àwa ọmọ Markaz àti gbogbo ẹni tí bá ń kọ́ èdè Lárúbáwá tí ń jẹ́ mùsùlùmí. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Ẹni ọmọ lè kíw àṣò àṣe tààsùbò síbẹ̀.
Akramakumullah.
Ẹ́ àfìyàtọ̀ sí tó bá wá, tó bá meet requirement wa, àgbà á wọlé.
Anakumullah. Akramakumullah.
Àgbà á wọlé.
So òun náà ni gbogbo ayé ti gbọ́ yìí, a ti bẹ̀rẹ̀ sí gba ọmọ wọlé ní.
Ìyá ọmọ ò jẹ́ wá o. Ẹ̀yìn. Ìyá ọmọ ò jẹ́ wá. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ ọmọ ni wọ́n wá ń wá kíní. Wàláhì kó jọ́ ọmọ mẹ́ta la rí. À ń bá lọ ni.
À ń bèlè.
So àwọn òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí mi, Dirasatul Islamiyya Arabiyya yìí, ó mú wọn lẹ́mìí, ó mú wọn lẹ́mìí. Ìyẹn dẹ̀ ní course kíní wa, course wa tá káwọn ọmọ wọn kan dẹ̀ kọ̀ọ̀kan jáde, kan gba nǹkan táwọn èèyàn ń gbà lórí ẹ̀ láì kò ní lọ jìnnà. Òun ni.
Òun náà ni ọ̀rọ̀ tẹ́ sọ fún wọn pé kò sí láì fi ń bẹ̀ ní pé kó jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn ṣe inú ọgbà yìí náà lè ti ṣe, inú markazi náà ni, kí gbogbo sàtífíkètì ẹ kó gbé Markazu Ta'lim al-Arabi al-Islami kó gbé jáde, tí ó sì wọná nínú gbogbo àgbáyé tí ó.
Dáadáa. Àwọn tí wọ́n ní mọ́sárì, òwò lọ mọ́sárì. Ẹlòmíín wà ustaziya ẹ̀ tó ní kò jáde mọ́sárì rí láyé, láyé ẹ̀ kò jáde rí.
Yóò tún máa sọ fún yẹn pé àwọn àjídáàdì ohun àzáhírà náà ni wọ́n kò sí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní jáde kúrò nínú Hadira Azhar, tí wọ́n gbogbo nǹkan tí wọ́n ní láyé inú ibẹ̀ náà ni wọ́n ní.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò sì ní káyé má tẹ́wọ́ gbà wọ́n.
Kò ní káyé má tẹ́wọ́ gbà wọ́n. Kò dẹ̀ ní tó bá fẹ́ padà jáde kó ṣòro fún un.
Akramakumullah. Torí sàtífíkẹ́tì tó wà lọ́wọ́ ẹ̀ ó bá yé mu.
Ẹ o,
Akramakumullah.
Èèyàn ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹni tí ò bá jáde rí ló máa máa rí pé à báwọn gbogbo ẹ̀ ṣe wá rí níta máa máa wùn.
Ẹni tí ò bá jáde rí.
Wàláì.
Allahu Akbar.
Òun níta máa máa wùn.
Ọ̀rẹ́ tó jáde rí a máa wí pé, "Ah, kí ló wà ń ta tí ó sí nílé?" Alhamdulillah.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ó jẹ́ sí pé rúyá tí bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdallah Al-Aluri tí wọ́n rí lánàá, tọ́lọ́hun ní kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ṣojú wọn, ẹ̀yin náà Ọlọ́run fi parí iṣẹ́ náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run bó jẹ́ ṣe pé albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Níbi ọ̀rọ̀ jami'a iná sí ní sà.
Naam.
Ṣé tí wọ́n bá gba fọ́ọ̀mù ti jambu nínú markazi ń bí, ṣé bí náà ni wọ́n ti jòkó ṣe ẹ̀gzáàmù yẹn ni?
Fìyẹn lẹ̀. Fìyẹn.
Anakumullah.
A ní sọ gbogbo.
Akramakumullah.
Ẹ̀hẹ́n. A ní ẹmbà èsì ń bì.
Naam.
Wọ́n dẹ̀ ń ṣe.
Anakumullah.
Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́. Ọjá sí pé níbi ọ̀rọ̀ jámíà yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú information táwọn èèyàn fẹ́ gbọ́, wọ́n ti gbọ́ direct báyìí lẹ́nu bàbá Láyége. Kò ń ṣe pé wọ́n tún ń gbọ́ lẹ́nu ẹnìkan, wọ́n ti mọ̀ pé yín náà ní ẹni ọ̀rọ̀. Ọlọ́run ó sì jẹ́ kí ẹ sọ pé yóò sì ṣe àǹfààní fáyé pẹ́. Albarka ọlá Nabi wa Muhammad. Eléyìí tí ẹ tún wá bẹ̀rẹ̀ yìí náà, ẹ̀yin náà lẹ́ ṣe pẹ́pẹ́, ẹ tukọ̀ náà pẹ́pẹ́. Bí Mọ̀lánà Sheikh Adam báwọn náà ṣe ṣe, tí wọ́n ṣe, tí wọ́n tukọ̀ rẹ̀, tí wọ́n fi lọ bọ́lọ́hun pẹ̀lú dáadáa, ẹ̀yin ó ṣe, ẹ̀mí yóò wá gùn ju ti bàbá Mọ̀lánà Sheikh Adam lọ. Albarka ọlá Nabi wa Muhammad. Bismillahi kúlú Allah fún bàbá Mọ̀lánà Sheikh Adam. Mọ̀lánà Mudirul Markaz, ọba tó fi ń ṣe ọ̀gángan ṣẹ́ yìí, tó sì fi ń ṣe ìjánu lórí.